Láti ọjọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá, ìyẹn ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù keje ọdún tá a wà yìí, the 28th of February 2026, ó mà ní àwọn orílẹ̀-èdè mẹ́ta kan náà ti bẹ̀rẹ̀ ogun jíjà láàrin ara wọn, ìyẹn orílẹ̀-èdè United States of America àti orílẹ̀-èdè Israel pẹ̀lú orílẹ̀-èdè Iran. Ẹ sì rántí wípé orílẹ̀-èdè Israel àti orílẹ̀-èdè United States of America, àwọn méjèèjì ni wọ́n jọ pawọ́pọ̀ tẹ́jọ kógun ja orílẹ̀-èdè Iran, tó sì jẹ́ pé wọ́n ti pa olórí orílẹ̀-èdè Iran lásìkò ìkọlù wọn síbẹ̀, ìyẹn Ayatollah Ali Khamenei. Bẹ́ẹ̀ nínú jẹ́ pé dàsìkò tí a ṣe àkójọpọ̀ ròyìn yìí ní ogun ọ̀hún ló sì ń lọ lọ́wọ́ tí wọn kò tí ì parí ẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀ èèyàn ni kò mọ àṣírí tó wà lẹ́yìn ogun tí àwọn orílẹ̀-èdè mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n ń jà yìí àti tí ó bí ogun náà. Ṣùgbọ́n tó jẹ́ pé nǹkan tó bí ogun yìí, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ yóò mú wá lọ́sẹ̀ yìí, bó tiẹ̀ jẹ́ pé àwọn nǹkan míì ó ti fa ogun ọ̀hún tó fi ń jẹ́ kó ràn kẹ̀ bí iná téèyàn ń kò. Ṣùgbọ́n tó jẹ́ pé n tó fa ogun ọ̀hún tó bẹ̀rẹ̀ ní tẹlifíṣàn Yorùbá Tòótọ́ la fẹ́ mú wá nínú ìròyìn yìí. Ǹjẹ́ kí ló fa wàhálà náà? Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé bí àṣírí bó ṣe tú sí orílẹ̀-èdè United States of America lọ́wọ́ wípé àwọn Iran wọ́n ń ṣe àwọn àdó olóró tí ó lè pa odidi ìlú run lẹ́ẹ̀kan náà, èyí tí wọ́n ń pè ní nuclear weapon, òun gan ló bí ogun yìí. Ẹ sì rántí pé ó ti pẹ́ tí orílẹ̀-èdè Iran àti orílẹ̀-èdè Israel tí wọ́n ti ń ṣe orogún, ṣùgbọ́n tó jẹ́ pé ní gbogbo ìgbà tí Israel àti Iran tó bá fẹ́ bára wọn jà, ẹ̀yìn orílẹ̀-èdè Israel òun ní Amẹ́ríkà máa wà, èyí tó jẹ́ kí orílẹ̀-èdè Iran kan rí Amẹ́ríkà gẹ́gẹ́ bí ọ̀tá náà. Ṣá ò nígbà tí àṣírí wá tú sí orílẹ̀-èdè United States of America lọ́wọ́ ipe orílẹ̀-èdè Iran wọ́n ń ṣe àdó olóró burúkú, èèyàn nuclear weapon tó lè pa odidi ìlú kan run, ẹni wọ́n ti mọ̀ pé ewu wà fáwọn, kì í ṣe orílẹ̀-èdè Israel nìkan lè wà fún, nítorí pé Iran ti rí Israel àti Amẹ́ríkà gẹ́gẹ́ bí ọ̀tá àwọn. Tí wọ́n bá sì fẹ́ lo àdó olóró nuclear weapon náà, wọn yóò jù sí àwọn àti Israel náà ni. Eléyìí ló jẹ́ kí Amẹ́ríkà kó máa ṣe ìkìlọ̀ fún orílẹ̀-èdè Iran, ṣùgbọ́n tó yẹ pé lọ́dún tó kọjá ní Iran yarí pé kò sóòótọ́ nù ẹ̀, àwọn ò ṣe àdó olóró nuclear weapon kankan. Eléyìí gan la gbọ́ pé ó bí wàhálà, nítorí pé Amẹ́ríkà yarí pé àṣírí tó tú sáwọn lọ́wọ́, àṣírí tí ó dájú ni wípé wọ́n ń ṣe àdó olóró nuclear weapon náà. Ó sì jẹ́ pé ìdí eléyìí gan ni la gbọ́ pé ó jẹ́ kógun náà bẹ̀rẹ̀, bó tiẹ̀ jẹ́ pé ogun ọ̀hún ti kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ lóṣù 8 sẹ́yìn tó tí wọ́n jà fún ọjọ́ 12 nígbà tí Amẹ́ríkà àti Israel tó fẹ́ máa dojú ìjà kọ Iran. Àṣírí yìí gan ni la gbọ́ pé ó bí ogun tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó bẹ̀rẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tí ó kọjá yìí, ṣùgbọ́n tó ṣeé ṣe kíjà ọ̀hún parí, nítorí pé ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, ìyẹn Donald Trump, ó ti kéde pé ó ṣeé ṣe káwọn bẹ̀rẹ̀ jíròrò pẹ̀lú olórí orílẹ̀-èdè Iran tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn lẹ́yìn tí àwọn pa olórí orílẹ̀-èdè náà, Ayatollah Ali Khamenei.